Ẹ káàárọ̀ o, ẹ káalẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí tẹ́ fi ń gbọ́ wa kò máa nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Ẹ wá nínú gbèsònù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, a máa pọ̀rọ̀ yìí lówè, ó ti ń làárónú nílẹ̀ Yorùbá báyìí báyìí. Agbésùnmọ̀mí ò wá fi bẹ́ẹ̀ ta sí àwọn I never shop mọ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń gbé báyìí. Tí ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé wọ́n ti mú àtẹ̀jíṣẹ́ wá rí tí wọ́n sọ pé àwọn ọba ilẹ̀ Yorùbá làwọn fẹ́ máa jí gbé báyìí báyìí báyìí. Tí ẹ bá gbàgbé tí àwọn agbésùnmọ̀mí sọ ní last year 2025. Now ẹ lọ wo rate tí wọ́n fi ń jí àwọn ọba ilẹ̀ Yorùbá gbé, kò tiẹ̀ wá níye bọ́n ṣe ń gbọ́ba ló ń gbéyàwó ẹ̀, ló ń gbé lórí, ló ń gbọ́mọ, tí ò dẹ̀ sí pínpín tí yóò ṣẹlẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Kwara ló ti common sí jù? Bẹ́ẹ̀ bọ́n ṣe ń gbé ọba ló ń gbé àwọn èèyàn rẹ̀. Àìpẹ́ aláìpẹ́ ni wọ́n sì gbé àwọn èèyàn ọba náà gbé. Ó yá, ajínigbé nílẹ̀ Kwara, wọ́n ti béèrè owó lórí ọ̀rọ̀ ọba Simon Ọláònípẹ̀kun àti ọmọ wọn. Gbogbo owó tó béèrè lápapọ̀ is ₦450 million kí wọ́n tó lè release sí kábíyèsí àti ọmọ rẹ̀. You see, ṣèbá sọ pé orí adé ń sùn ta ni orí adé títí ilẹ̀ Yorùbá sìn, ó ti ń sunlé agbésùmọ̀mí, ó ti ń sun àhámọ́ agbésùmọ̀mí. Adẹ̀ káwọ́ lẹ́rọ́, adẹ̀ ń wò, a ò dẹ̀ sọ kankan, a ò sọ nǹkan kan. Ọmọ Yorùbá, hey, à ń sọ pé ogun ti wọlé wa, ogun ti wọlé wa, ọ̀pọ̀lọpọ̀ yín ò tètè gbà. Now àwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò wá ní wọn ò rí mímí báyìí. Now àwọn agbésùmọ̀mí tí wọ́n jí odidi traditional ruler ní ìpínlẹ̀ Kwara State, ìyẹn ọba Simon Ọláònípẹ̀kun, the Oníwó of Ààfin, àti ọmọ rẹ̀ àti àwọn èèyàn díẹ̀ díẹ̀ tó kù tó tún jí gbé pẹ̀lú wọn, wọ́n ti béèrè ₦450 million kí wọ́n tó lè tú wọn sílẹ̀, kí wọ́n tó lè tú wọn sílẹ̀. Ẹ tún wá gbọ́ yẹn ní kọ́kọ́. Ṣé ẹ mọ̀ pé yàtọ̀ sí tọba yìí, another one tún wà lẹ̀ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá gbàgbé wípé even wọ́n tún jí àwọn méjì gbé ní neighboring Ọwá Onírè, where ní pẹ̀lú where a palace maid and other person who are still being held are also demanding 10 million fún àwọn ìyẹn lọ́tọ̀. Àwọn community yẹn bẹ̀bẹ̀ sí 1 million. Agbésùmọ̀mí wọ́n ti wá sọ òwò ajínigbé, èèyàn gbígbé, wọ́n ti wá sọ data tó ń lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni o. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, adẹ̀lájúlẹ̀ à ń wò bẹ́ẹ̀. Ara àwọn nǹkan tí bàbá wọn olóyè Sunday Igboho ṣàárí lélẹ̀ tó fi ń pariwo pé ẹ má jẹ́ ká bá àwọn ẹranko yìí tó o, ẹ má jẹ́ ká bá àwọn ẹranko yìí wà pọ̀, nítorí kò sáǹfààní lára wọn kankan bí kò ṣe pé kí wọ́n ṣe ìkà, kí wọ́n pa àwa Yorùbá. Ẹ wá wo ibi tí orí adé ṣe gbá yẹ̀yẹ́ dé lọ́wọ́ agbésùmọ̀mí. Wọ́n wá ń jí ọba gbé back to back láì tiẹ̀ wá ní stoppage. Ẹ wo, it was gathered on Friday that the abductors are demanding 150 million for the release of embattled monarch and his son Ọláolú. Wọ́n demand 150 million. Ọláolú dẹ̀kẹ̀rẹ̀, a serving member of the National Youth Service Corps, ọmọ tó ṣì ń serve lọ́wọ́ ni o. Wọ́n tún wá demand another 300 million fún àwọn mẹ́jọ tó tún jí gbé pẹ̀lú wọn. You see, another 300 million fún àwọn mẹ́jọ tí wọ́n tún jí gbé pẹ̀lú wọn ní Àdánlá Ìrẹsẹ̀, a suburb of Ìgbàjà ní Ìfẹ́lódùn Local Government. Ìfẹ́lódùn yìí náà ni, Ìfẹ́lódùn yìí ni o. Adẹ̀ pariwo akékékékéké pé àní kẹ́ ẹ jí, ẹ má sùn, ẹ má sùn bẹ́ẹ̀. Irọ́ ẹni rọ́ ẹlẹ́nu wá rùn. Gẹ́gẹ́ bí ìwádìí, kábíyèsí Wọ́n jí gbé ní alẹ́ 31st December, which is December 31st, ní ọjọ́ Wednesday ní alẹ́, nígbà tí bàbá lọ kí Happy New Year, ni a gbọ́ pé àwọn ajínigbé wọ ààfin tí wọ́n dẹ̀ wọlé tán. Wọ́n wọ ààfin, wọ́n dẹ̀ wọlé tán ní Ilé Ire district of Ìfẹ́lódùn ní dédé agogo 8 lọ jí kábíyèsí gbé. Bàbá ti múra àti lọ ké New Year. Àṣé ọ̀dọ̀ agbésùmọ̀mí ni bàbá ti máa rí New Year. Odidi orí adé nìyẹn o. Orí adé lọ ké New Year nílé agbésùmọ̀mí. Àbí gẹ́gẹ́ bí ìwádìí àti eyes witness, ó jẹ́ kó yé wa pé àwọn mẹ́jọ ní agbésùmọ̀mí tó wọlé tí wọ́n dẹ̀ da òjò ìbọn bolẹ̀, tó jẹ́ pé gbogbo building ló yin ìbọn sí, wọ́n fọ́lé pẹ̀lú ìbọn wọn, wọ́n dẹ̀ demand pé àwọn fẹ́ rọ́ba àti ìdílé ẹ̀. Nàìjíríà, agbésùmọ̀mí wọlé with full confidence, with full confidence. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n padà yin ìbọn fún olórí. Wọ́n yìnbọn fún olórí Felicia Ọláonípẹ̀kun, ìyẹn ní apá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ń gba àyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Àwọn ajínigbé gbà tó nípa ti yìnbọn fún olórí, kò sí kọ́lé ìgbìmọ̀ lè gbé olórí lọ́mọ́. Wọ́n á gbé kábíyèsí àtọ̀ Ọláolúwa Ọláolú, wọ́n gbé àwọn méjèèjì láàyè tí pínkín kò sì gbin, pínkín ò sì gbin. Àǹtẹ̀ ẹ̀ bá dẹ̀ gbàgbé, àwọn afurasí agbésùnmọ̀mí ti kọ́kọ́ wá ní sí agbègbè yẹn ní December 26 ní Adanla community ní Ìfẹ́lódùn, tí wọ́n jí èèyàn mẹ́jọ gbé o. Àtèèyàn mẹ́jọ àti kábíyèsí àtọmọ rẹ̀, gbogbo wọn pátápátá, 450 million ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn báyìí báyìí. You see Nàìjíríà, ẹ jọ, ta ló máa gba orí adé lẹ̀ báyìí? Ìbéèrè ni, ta ló fẹ́ gba orí adé sílẹ̀? Ta ló fẹ́ gba orí adé sílẹ̀ nígbà tí ìpínlẹ̀ Kwara tó ti lè gba agbésùmọ̀mí wọlé, tágbésùmọ̀mí ti ń darí ibẹ̀? Kí lẹ expect? Bí ogun, bí ogun, bí ogun ni. Kí lẹ expect? Ẹ wo, ẹjẹ́ àkàtẹ̀jíṣẹ́ kan tó kù yìí, ẹjẹ́ agbọ́n tí ènìyàn wá sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí wá sọ tọrọ. Ó ní, ẹ wo, ṣé kò sí àwọn èèyàn rárá ní mọ́ ni? A ní olórí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tí wọ́n fi jẹ́ pé àwọn kábíyèsí ni wọ́n ń wọlé gbé, àwọn kábíyèsí ni wọ́n ń wọlé gbé tí ò dẹ̀ sí kankan. Ṣùgbọ́n tó bá jẹ́ kó supply irinṣẹ́ gidi sìn, Ribadu nínú Ribadu á kó irinṣẹ́ fún àwọn agbésùnmọ̀mí. Ihun tó jẹ́ kó supply irinṣẹ́ fún àwọn vigilante láti fi lè ṣọ́ ọba, láti fi lè ṣọ́ ìlú, ẹ ò rí ìyẹn ṣe. Ẹ wọ ìyá mi, bàbá mi, àwọn onílù jù báyìí lọ, nítorí a máa bẹ òbí ẹni bẹ̀ ṣu, atẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yà àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín wípé ó dàbọ̀.